Gabriel gangan fún rẹ̀, àbí ẹni tí Ọlọ́run pè kó ṣiṣẹ́ ìránṣẹ́. Mi ò tí ì gbọ́ rí pé Ọlọ́run pè kó ṣiṣẹ́ ìránṣẹ́, ó tún wá pè pé kó wá darí country. Ìdí tí mo fẹ́ fi ṣàlàyé ara mi ni wípé tí n bá kórìíra nǹkan, kò nídìí kí n turn ẹ̀ sí vision. Mo kórìíra nǹkan sìn, kí n wá sọ pé Ọlọ́run sọ wípé màá jìyà nú ẹ̀.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí, sà.
Ẹ káàsán o.
Ẹ kí àwọn tí wọ́n ń wò yín.
Ẹ káàkiri gbogbo àgbáyé, àwọn tó ń wò wá lónìí, a kí yín káàbọ̀ sórí ètò.
Ẹ bá a dárúkọ yín.
Èmi ní Apostle Daniel Adeniyi Ayọ̀ọ́lá.
Tìjọ?
Tí ìjọ The Trust of Christ and Miracles Church, ní Yorùbá à ń pè ní ìjọ Ìgbẹ́kẹ̀lé Kristi àti Iṣẹ́ Ìyanu, tí gbogbo èèyàn mọ̀ sí TCMC, ní Àdìgbẹ́, Abẹ́òkúta, H Court Street.
Ẹ jọ̀ọ́, ìbéèrè kan ni a mú wá tá a fẹ́ béèrè lọ́wọ́ yín, torí ìbéèrè náà kan gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run pátá. Òun dẹ̀ ni wípé àwọn kan ní àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọn ò sí ní ipò agbára bí ipò ààrẹ, ipò gómìnà, àwọn ipò ńláńlá yẹn ní Nàìjíríà, pòun ló fà á tí ìnira àti àìsí ètò ìṣèjọba tó dáa fún mẹ̀kúnnù tó fi wà. Ṣé ẹ gbà bẹ́ẹ̀?
Mo gbà bẹ́ẹ̀, mi ò dẹ̀ tún gbà bẹ́ẹ̀.
Ah, ó yá, ẹ ṣe àwò.
Ìdí tí mo fi gbà bẹ́ẹ̀ ni wípé especially àwọn tó ní tó bá ti jẹ́ founder ìjọ, ìjọ tó ń pè ní Pentecostal, ẹ máa rí wípé kíní kan wà táwọn olóyìnbó ń pè ní administration, bá a ṣe ń ṣe ìjọba nǹkan, bóyá ìjọba ara ẹni ni, bóyá ìjọba ti iṣẹ́ ni, bóyá ìjọba ti ìdílé èèyàn ni. Àwọn tó máa ń sábà dá ìjọ Pentecostal lẹ̀ tó gbòòrò yẹn, àwọn ni ó ní oore ọ̀fẹ́ àti òkè wá láti lè darí. Ìdí tí mo fi gbà nìyẹn. Ìdí tí mi ò fi gbà ni wípé ó dé ìpele kan nínú Bíbélì tí àwọn ọmọ Léfì kọjá àyè wọn. Àwọn ọmọ Léfì ni a fi sí pé iṣẹ́ ìránṣẹ́, ká gbàdúrà fún èèyàn, ká ṣe ìtúsílẹ̀. Ìgbà tó dẹ̀ tí wá di pé wọ́n á tọwọ́ bọ̀ nǹkan tí ò yẹ kán tọwọ́ bọ̀, Ọlọ́run wá sọ pé ó tó gẹ́ẹ́, ẹ̀yin ọmọ Léfì, ẹ padà sẹ́nu ibodè yín. Nítorí wípé ibi tí mi ò ti gbà ni wípé iṣẹ́ ìránṣẹ́ ti ìjọba tàwarawa ó yàtọ̀ sí iṣẹ́ ìránṣẹ́ ti wòlíì.
Bó yàtọ̀.
Ìdí tí mi ò fi gbà nìyẹn. Ìjọba ara wa yẹn, ṣùgbọ́n oore ọ̀fẹ́ tí a fi ní ìgbékalẹ̀ táwọn ẹwọ́rú bàbá wa, bàbá Adébóyè Oyèdépò, tẹ́ bá ń rí kíní kan wà tá ń pè ní institution, ó ti kọjá church. Tá a bá dé camp Redeem, ó ti di institution, ó ti di city. Kò sí nǹkan tẹ́ ń wá ní city, iná òkè ń lọ ń bẹ̀. Ìyẹn túmọ̀ sí pé ẹni tó lè ṣe tó dẹ̀ ń control over millions of people in the whole world. Tá bá gather gbogbo èrò tó wà ní Redeem pọ̀, ó ju country kan lọ. Báwo lèèyàn kan ṣe ń darí ẹ̀? Ìyẹn túmọ̀ sí pé wọ́n lè darí ìjọba ìlú wọn nìyẹn. Ìdí tí mo fi gbà nìyẹn. Ṣùgbọ́n ìdí tí mi ò fi gbà ni wípé tírú ẹni ẹ̀ bá ṣe, tí wàhálà bá dé, wọ́n ní ṣe bí pásítọ̀ ló pera ẹ̀, kí ló wá débi ìjọba?
Ẹ n tó jẹ́ káwọn èèyàn kan sọ wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run tó bá jẹ́ pé wọ́n wà nírú àwọn ipò yẹn ni kò ní máa sírú ẹ̀, pé Ọlọ́run ni yóò máa tọ́ wọn nínú ìgbà tó jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n jẹ́. Ìyẹn ni pé wọn ò ní ṣàṣìṣe làwọn yẹn ń tún ná ní lọ́kàn bẹ́ẹ̀ yẹn o. Ṣé ẹ̀yin lérò pé àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ́n lè ṣe irú àwọn àṣìṣe táwọn èèyàn tó tí ò gba Ọlọ́run gbọ́ ṣùgbọ́n tán wà nírú ipò bẹ́ẹ̀ tí wọ́n ṣe ni?
Kò sẹ́ni tí ò lè ṣe àṣìṣe, ṣùgbọ́n nǹkan tí wọ́n fi lè ṣe àṣìṣe ni pé tí Ọlọ́run bá ní pé kán ṣe. Ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run bá fẹ́ kó ṣe ìjọba, Ọlọ́run máa sọ fún un. Ṣùgbọ́n most of the time, Ọlọ́run ò sọ àti ìgbọ́rí níbi tí Ọlọ́run sọ pé ókè o, wòlíì ní ẹ o, lọ sí ìjọba. Wòlíì ọ̀tọ̀ ní kéèyàn wà nípò wòlíì, ọ̀tọ̀ ní àwọn àlùfáà afúnní oore ọ̀fẹ́ àlùfáà, wọ́n dẹ̀ tún lè ṣèjọba. Irú èèyàn bẹ́ẹ̀ ni Dáfídì. Ṣùgbọ́n Dáfídì gan fúnra ẹ̀, ó ní wòlíì tiẹ̀ tó wà ní ipò wòlíì gangan gan, ìyẹn ni wòlíì Sámúẹ́lì. Ṣe ti rí pé ó yàtọ̀ báyìí? Ipò pé téèyàn bá wà ní wòlíì, oore ọ̀fẹ́ tó kàn wà ń bẹ̀ ni wípé ìjọba tó bá lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wòlíì tó ní oore ọ̀fẹ́ ìdarí, irú bàbá Adébóyè yẹn, tó bá lè fọ ìlú máa tòrò.
Pé ìlú máa tòrò. Ó dáa, àwọn kan tiẹ̀ ń tọ́ka sí Àgbàlá Gabriel Bàbá Àgbàlá Gabriel, wọ́n ní ó ń gbìyànjú gan láyé àwọn èèyàn o. Kódà oríṣiríṣi àwọn èèyàn ló ń pè fún pé kó wá tún ṣe ìrànlọ́wọ́ fáwọn, kó wá ràn wọ́n lọ́wọ́ lọ́tùn lósì. Kódà àti ráwọn èèyàn gan tó pe àwa gan pé ẹ jọ̀ọ́, ẹ bá wa pe bàbá Àgbàlá Gabriel, àwọn ń pè wọ́n ọ̀pọ̀ ìgbà, bóyá nọ́mbà wọn, wọn ò ní lè pick ẹ̀. Máa ń sọ fún wọn pé iṣẹ́ ló pọ̀ lọ́wọ́ wọn lọ́pọ̀ ìgbà. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo èyí, àwọn kan ní tírú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn náà bá wà nírú ipò bẹ́ẹ̀ pé ìyàtọ̀ máa dé. Kí lè ròyìn?
Irú ẹni tó bá ní nature ẹ̀ ni, kì í ṣe pé ẹni tí Ọlọ́run gbé lẹ̀ pé kó ṣe irú iṣẹ́ tó ń ṣe. Iṣẹ́ tó ń ṣe kò lè fi lẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá máa darí, ó máa jẹ́ ẹni tí a fún ní òróró láti darí ìlú. Ó dẹ̀ wo irú ìwà ẹni bẹ́ẹ̀ kó fi ṣe, ó tán. Tí ò bá nírú ìwà ẹni tó dàbí Àgbàlá Gabriel yẹn, kò lè ṣe. Àmọ́ ká wá sọ pé Àgbàlá Gabriel gangan fún rẹ̀, àbí ẹni tí Ọlọ́run pè kó ṣiṣẹ́ ìránṣẹ́. Mi ò tí gbọ́ rí pé Ọlọ́run pè kó ṣiṣẹ́ ìránṣẹ́, ó tún wá pè pé kó wá darí country. Mi ò tí gbọ́ rí.
Ṣé n tẹ́ wá ń gbìyànjú àti sọ báyìí ni wípé irú Àgbàlá Gabriel yẹn ó lè di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní bóyá bí lẹ́yìn bóyá bí irú Tinubu tó bá ṣe tiẹ̀ tán? Ṣé n tẹ́ ń gbìyànjú àti sọ nìyẹn ni?
Irú èèyàn bẹ́ẹ̀, irú ẹni tó ní ìwà bẹ́ẹ̀, kì í ṣe irú ẹni tó ní ọ́fíìsì bẹ́ẹ̀. Àbí ọ̀rọ̀ mi confuse yín? Irú ẹni tó ní ìwà bẹ́ẹ̀, kì í ṣe irú ẹni tá a pè kó ṣiṣẹ́ ìránṣẹ́, kó tó wá lọ ṣiṣẹ́ iṣẹ́ ìránṣẹ́ láti gbà yàn là nílànà tí Ọlọ́run ní agbélé Àgbàlá Gabriel lọ. Ṣùgbọ́n ẹni tó bá ní ìwà bí Ọlọ́run, bí Àgbàlá Gabriel tó láàánú èèyàn, irú ẹni bẹ́ẹ̀ lè darí ìjọ. Ṣùgbọ́n Àgbàlá Gabriel, àní kó wá darí ìlú. Ṣùgbọ́n ẹni tó ní ìwà bẹ́ẹ̀ tá a fún ní òróró láti darí ìlú, òun ló lè ṣe dáadáa bí ti Àgbàlá Gabriel. Mo rò pé ó ti yé wa báyìí.
Ó dáa. Kí wàá lẹ rò pé ó jẹ́ àṣìṣe tí àwọn tó wà nípò agbára ń ṣe tí ìyà fi ń jẹ àwọn mẹ̀kúnnù, àwọn aráàlú báyìí?
Àṣìṣe tó ń ṣe ni wípé, àṣìṣe alákọ̀ọ́kọ́ ni wípé ẹni tí ò ká ojú òṣùwọ̀n tó bá fi sípò, gbogbo ẹ̀ á dàrú.
Ẹni tí ò kájú òṣùwọ̀n tó bá fi sípò.
Á dàrú. Kò yé yín ní nǹkan tí mo sọ, kí n ṣàlàyé ara mi.
Ẹ yànnàná ẹ̀ dáadáa.
Ẹ wo irú senator kan sìn, ó lóun pass, òun lóun pass, òun lóun pass. Instead of kó lóun pass, ó lóun ṣe exam, "I did exam and I won." Ah, ṣé ẹ̀ ń jà lórí ring ni, àbí ìjàkadì lórí ìtàgé ni, àbẹ́ ń figagbága tó ń pè ní competition? Mo ṣe exam, mo pass ni, kì í ṣe mo ṣe exam. Ó dà pé ó ní mo ṣe exam, mo win, ó di pé wọ́n ń jagun. Sórí iṣẹ́ rí àróró tá à ń sọ yìí, ó lágbára o. Tó bá da òróró lórí ẹni tí ò lóye, ó dàbí pé o fún mú madman, wèrè ní machine gun ni, á sì lò. Tó bá da òróró lórí ẹni tí ò lóye, ó dàbí pé o gbé machine gun fún wèrè, á yìn pa ìyá ẹ̀ tó gbé fún.
Yàtọ̀ sí yẹn, àwọn kan ní lórí ọ̀rọ̀ tí mínísítà tẹ́ ń sọ ní ìbéèrè tí fẹ́ jáde. Àwọn kan sọ pé pẹ̀lú bó ṣe jẹ́ pé a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn mínísítà tó máa sọ wípé primary three gan làwọn ti ṣe common entrance, àwọn ṣe gbá, àwọn ṣàwo, two credits làwọn fi wọ yunifásítì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé ìwé ò kan ipò adarí, pé tí irun oyè bá ti wà lórí èèyàn, dandan ni èèyàn ó dé bẹ́ẹ̀. Ṣé ẹ gbà bẹ́ẹ̀?
Yí pé ìwé ò kan adarí. Ìwé kan adarí. Ẹni tí ò ní òye nǹkan tó máa fi darí tẹ́ ẹ fi síbẹ̀, ẹ bá yí ara yín jẹ́ ni. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ìkan tó ń sọ̀rọ̀ ńjọ́ kan, ó lóun pass common entrance, ayé ẹ̀ gan-an náà ló jẹ́ kí gbogbo wàhálà problem common, gbogbo problem Nàìjíríà common, torí common entrance tó fi wọlé gan. Nígbà tí èèyàn sọ pé òun sì fún exam, òun pass dáadáa, òun ṣe exam márùn-ún, òun ní two credit. Irú nǹkan tó ń da Nàìjíríà rú lẹ́yìn yẹn.
Kí wá ló lè jọ́nà àbáyọ?
A ti sọ́ngbà kan rí, ọ̀nà àbáyọ náà ni pé ká ní ìwà bí Ọlọ́run. Àwọn èèyàn tó wà tó ń darí wa kan jẹ́ oníwà bí Ọlọ́run. Àwa tá à ń fi wọ́n sípò gan-an, ká tú ọpọlọ wa rò dáadáa. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé wọ́n ti ń fòjé jẹ wá ti pẹ́. Mo ti ṣàlàyé kíní kan gbà kan rí, àwọn èèyàn kan náà ló interview mi, bí ẹ ti interview mi yìí nípa ẹ̀mí wòlíì. Wọ́n fi hàn wá wípé àwọn kọ̀ọ̀kan wá fún ìpàdé àdúrà kan tá a máa ń ṣe, à ń pè ní àdúrà ayé mi gbọ́dọ̀ ní ìtumọ̀.
Àwọn politician wá sí àdúgbò, wọ́n dẹ̀ fi ń yé wa wípé wọ́n fún obìnrin kan ní owó. Ọmọbìnrin yìí dẹ̀ ti sọnù tipẹ́ tán ń wá kiri. Ọmọ ẹ̀ tán fi ṣògùn owó náà kówó lé lọ́wọ́, owó ẹ̀ náà kó lé lọ́wọ́ pé kó pín owó fún àwọn obìnrin àdúgbò. Wọ́n náà ṣe ee à ní dárúkọ politician kankan. Àwọn dúpẹ́ lọ́wọ́ bàbá wa tó bàbá wa dẹ̀ ló fọmọ ẹ̀ ṣògùn owó. Ara owó tán fi ọmọ ṣògùn owó náà kó lé ẹ lọ́wọ́. Tí wọ́n ní pé ìwọ ìyá àdúgbò politics. Ṣé rí pé gbogbo kíní ìlú máa dàrú? Owó ẹ̀jẹ̀ là ń ná. Ẹ wo Nàìjíríà ń sìn, ká máa sọ pé owó Kútọ́nù, Kútọ́nù tó dàbí ẹrú fún wa. Kútọ́nù dàbí alágbàro nínú oko wa ni. Owó Nàìjíríà wá ikọ̀ owó Kútọ́nù, ẹ ti mọ̀ pé nílùú tó ní petroleum, tó ní kíní kan tẹ̀ tó wá wà ń sìn tó discover ní Zamfara, tó ń pè ní Californium. Kíní yẹn, òkúta lásán tó 500 million, wọ́n ń jà lórí ẹ̀ báyìí. So gbogbo wàhálà náà, àwọn tí ò tó ojú òṣùwọ̀n là ń kó síbẹ̀. Wọ́n dẹ̀ ń kó wa jẹ lójoojúmọ́. Ẹ̀wọ̀n tó fi ẹ̀ tó fi ìyá èèyàn fọmọ ẹ̀ ṣògùn owó, wọ́n tún kówó fún inú ẹ̀ ń dùn pọ́n ṣe òun lórí. Ó dẹ̀ mọ̀. Inú ìfihàn dẹ̀ lọ́nà ti fi hàn wá. Tó bó ṣe rí nìyẹn.
Ẹ ṣe bí àwọn kan ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run yìí gan pé àwọn ò fẹ́ nígbàgbọ́ nínú wọn jàre, wípé ṣe bọ́pọ̀lọpọ̀ wọn sọ pé Tinubu ò lè débẹ̀ ńgbà yẹn gan, pé kí ni ẹ̀rí àrídájú pé tí irú wọn bá débẹ̀ gan náà, ìfọ̀kànbalẹ̀ á bá lù.
Wọ́n ní problem.
Àwọn wo?
Àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn ní problem.
Ẹ ṣì ká wò.
Ẹ ṣe. Bíbélì sọ pé ìwọ yóò mọ òtítọ́. Òtítọ́ tó mọ̀ ló máa sọ ẹ́ di òmìnira. Wọ́n ò mọ òtítọ́ ni. Wọ́n dẹ̀ ń fagídí sọ irọ́ láti pè ní òtítọ́. Àbí kí n tún ṣàlàyé ara mi? Ìdí tí mo fẹ́ fi ṣàlàyé ara mi ni wípé tí n bá kórìíra nǹkan, kò ní ìdí kí n tọ̀nà ẹ̀ sí vision. Mo kórìíra nǹkan sìn, kí n wá sọ pé Ọlọ́run sọ wípé màá jìyà nú ẹ̀. Tó bá kórìíra Tinubu àbí tó bá like Tinubu, ìyẹn ò mean pé kó sọ wípé èmi personally, mo sọ ní internet, mi ò di, mi ò fìbò. Ẹ̀yin gan tó ń interview mi sì mi mọ̀ bóyá fans Tinubu ni yín. Mo sọ wípé èmi ò dìbò fún Tinubu. Mo rò pé ń gbọ́ mi báyìí. Ṣùgbọ́n gbà tó yá, èmi Ọlọ́run sọ fún mi, mo dẹ̀ sọ, ẹ béèrè lọ́wọ́ gbogbo ọmọ ìjọ tẹ́ bá rí níjọ ọmọ títí. Mo ní Ọlọ́run ti sọ fún mi wípé Tinubu ló máa wọlé, but wàhálà oríṣiríṣi máa ṣẹlẹ̀. Pé àwọn counterpart ẹ̀, àwọn kí náà orúkọ wọn, figagbága.
Wọ́n jọ díje Dupò.
Wọ́n bí irú Peter Obi, bí irú Atiku, wọ́n á dìde. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ṣẹlẹ̀. Gbogbo ìjọ inú wọn ò dùn pé daddy ṣe bẹ́yìn náà lẹ sọ pé tí tá máa dìbò fún ẹnìkan máa dá, mo forúkọ bò láṣìírí. Mo lóun la máa dìbò fún. Kò dẹ̀ wọ, Ọlọ́run dẹ̀ sọ fún mi pé kò ní wọlé o. Ẹ ti máa mọ̀ pé ẹni tó náà ń sọ fún kò mú ìlara kún. Kì í ṣe pé Ọlọ́run ò bá àwọn yẹn sọ̀rọ̀, ṣùgbọ́n ìlara ti bo òtítọ́.
Ó dáa, àwọn kan sọ pé ṣe bí Ọlọ́run nífẹ̀ẹ́ àwa èèyàn.
Okay.
Ó sọ pé onífẹ̀ẹ́ lòun, pé kí ló wá dé tó fi fààyè gba àwọn èèyàn kan kí wọ́n máa dépò, kó sì jẹ́ wípé ìnira wà máa bá àwọn aráàlú. Kí lè ròyìn sí?
Ìpilẹ̀ṣẹ̀ ni.
Lọ́nà wo?
Ipò tó, nǹkan tó fi dé bẹ̀ wọ́n nífẹ̀ẹ́ yẹn, ẹni tó pààyàn ṣògùn owó tó fi ṣògùn owó tó pa ọmọ ọlọ́mọ, wà á ti rí pé kò nífẹ̀ẹ́ ẹni tó pa, tó fi rówó bribe àwọn èèyàn tó fi dé bẹ̀. Ṣé ìfẹ́ wo ló dé? Ìfẹ́ ò lè ṣẹlẹ̀. So ipò yẹn ti dàrú, ẹ̀jẹ̀ ti pọ̀ jù lọ́wọ́ wọn.
N tó ń bí, ìbéèrè yẹn ni wípé ṣé Ọlọ́run mọ̀ọ́mọ̀ wá ń fìyà jẹ wá ni? Ní ìbéèrè táwọn kan ń béèrè o. N tí ìbéèrè yẹn ń tọ́ka sí nìyẹn. Pé pẹ̀lú bó ṣe fààyè gba irú àwọn tó wà nípò yìí, pé ṣé Ọlọ́run wá mọ̀ọ́mọ̀ ń fààyè fìyà jẹ wá ni?
Ọlọ́run ò kí ń dédé fìyà jẹ èèyàn.
Okay.
Ẹ lọ wo ìbẹ̀rẹ̀ Nàìjíríà, àwọn tó níwà tó jó lóòótọ́ tọ́lọ́run fọkàn tán, òun la kọ́kọ́ fi síbẹ̀. Ṣùgbọ́n along the line, wọ́n bà nǹkan jẹ́. Báwo ni wọ́n ṣe bà nǹkan jẹ́? I'm very, very sorry to say. Mi ò like àti dárúkọ èèyàn, ṣùgbọ́n bàbá wa kan wà tí Ọlọ́run gbé síbẹ̀ tẹ́lẹ̀. Ẹ́ bàbá yìí ló ṣe jù nínú president, nínú iṣẹ́ ipò president Nàìjíríà yìí. As a matter of fact, bàbá wa Ọbásanjọ́, òun ló dáa jù fún iṣẹ́ yìí. Ṣùgbọ́n
Lérò tí yín àbí?
mo ń sọ fún yín wípé Ọbásanjọ́ òun ló dáa jù.
Lérò tí yín.
Yìí ṣe èrò tèmi.
Nítorí àwọn kan ò gbà bẹ́ẹ̀.
Ẹ ní sùúrù, máa ṣàlàyé fún
Ẹgbẹ́ ìlú gángan lọ̀rọ̀ ilé ayé bá kọ wájú sẹ́nìkan yìí ní ó kọ sẹ́lòmíì.
Èmi gan ti bínú sí ọ̀rọ̀ bàbá. Èmi gan tí mo sọ pé òun ló dájú, mo ti bínú sí òun gan.
Ok, ẹ yẹ tẹ̀síwájú.
Ẹ ṣe. Níbo ni Yorùbá àti Yíbò wà tí bàbá ń fi gbogbo nǹkan focus sọ́dọ̀ àwọn Haúsá àti Fúlàní? Níbo làwọn náà wà? Gbogbo nǹkan tó dájú láyé yìí, North ni bàbá ṣe sí. North dẹ̀ nìyí. Mo ti gbé bẹ̀ rí. Wọ́n mo ibẹ̀ náà pa sister mi sí, mo fi sá kúrò ńbẹ̀. Àwọn tó máa sọ pé, ah, àwọn like àwọn northerner, wọ́n dájú wá lọ, ẹ ò tí ì rí wàhálà ní. Tó bá rí wàhálà, àwọn àgbàlagbà sọ pé ẹni tí Ṣàngó tojú ẹ̀ wọlé kò ní bá wọn bú ọba kò sùn. Èdè Yorùbá nìyẹn, kì í ṣe èdè Bible, ṣùgbọ́n òwe ni. So ibi tí mo bá rọ̀ bọ̀ ni wípé ara ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan nìyẹn. Tó bá when you anoint a foolish man, it's like you are giving a madman a machine gun. You can kill his mother with it. Tó bá da òróró lórí aṣèrè, ó dà gbọ́ gbé machine gun lé lọ́wọ́ ni, a kàn máa pa ìwọ gan tó dá lé lórí, máa kọ́kọ́ yìnbọn pa. Àwọn wọ̀nyẹn, kò sí nǹkan tí àwọn northerner wà rò láyé ju pé kán jẹun lọ, kán náwó. Nature northerner ni pé ẹ máa wo average northerner gan tó ń ta nǹkan kiri ìgboro, owó ẹ̀ àpò ẹ̀ ló wà, pé òun ò fẹ́ kówó sí àpò. Kán jẹun, kán náwó bó ṣe wù wọ́n ni. Ìgbà tí mo ń gbé North, wọ́n sọ fún wa wípé owó Nàìjíríà níná ni ìbá nàdá o, ìbá nàdá wọn ní owó tí pọ̀ jù Nàìjíríà. Mentality yẹn ti wà ń bẹ̀. Wọ́n mọ̀ pé kíní kan wà tó ń pè ní foreign reserve. Àná gbogbo owó tán, àná foreign ara northerner yìí. Ṣé gbogbo àwọn bú Emefiele, wọn bú Emefiele, àwọn tó wà South là ń bú. Nǹkan tó wà lọ́wọ́ àwọn ọmọ kékeré northerner yẹn lè ṣẹ́ owó Emefiele sọ́wọ́, ṣùgbọ́n àárí wọn, ara wa là ń rí bí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ ọ̀rọ̀ yín ẹ̀kan ni mo ní kí n tún padà sí.
Yes, sir.
Ẹ ní bàbá Ọbásanjọ́ òun ló dáa jù.
Bẹ́ẹ̀ ni, ok, kí n tún padà síbẹ̀.
Ẹ ṣàlàyé kó lè yáwọn èèyàn, kí nìdí tẹ́ fi sọ bẹ́ẹ̀.
Ìgbà tí Muritàlá kú, bàbá ò mọ̀ pé òun máa débẹ̀. Bàbá débẹ̀, ó ṣe Operation Feed the Nation. Ó dáa. Òun ló gbé idea pé wọ́n máa shift capital lọ sí Abuja. Ó dáa mbẹ́. In fact, capital yẹn wà for a very long time l'Ékòó. Wọ́n dẹ̀ ti build Abuja yẹn tipẹ́tipẹ́. Òun ló ó dáa ní nǹkan tó ṣe láti gbé sí center. Ìgbà tó di pé wọ́n plan coup, wàhálà dé fún Babangida, ló jẹ́ kó force ara ẹ̀ lọ sí Àbújá. Mo rò pé ẹ ń bá mi lọ báyìí o. Ọ̀rọ̀ bàbá náà ni mo ń bá bọ̀ ń bẹ̀ o. Ìdí tí mo wá fi sọ pé bàbá da gbogbo nǹkan mèremère wọ̀nyí, irrigation, billion of naira ní 1977, bàbá ló ṣe sí North, tó ń feed gbogbo Nàìjíríà àti West African countries ní ata àti tomato. Kò ṣe kankan sí South. Bàbá ń gbà tó dẹ̀ máa fi ipò lẹ̀, kò sí ẹnì kankan tó ṣe rí ní Áfíríkà. Ó fi ipò lẹ̀ fún alágbádá. Mo rẹ gbàngbọ́ báyìí. Ó dáa ńbẹ̀ yẹn, 1979, ó fi ipò lẹ̀ fún alágbádá. Ṣùgbọ́n problem kan wà tí ò yé wa dé ní eléyìí ni wípé gbogbo èèyàn ló ń sọ wípé election yẹn ti 1979 yẹn, Ṣàgárí lónìí ẹ, Ṣàgárí la gbé fún, Awólọ́wọ̀ ló yẹ kó débẹ̀. Mo rò pé ń gbọ́n báyìí.
Ṣé gbogbo àwọn nǹkan tẹ́ wá kà lẹ́yìn lẹ fi sọ pé Ọbásanjọ́ ló dáa jù?
Mò ń bọ̀rọ̀ bọ̀ ní gbogbo nǹkan tó ṣe yẹn, ó dáa. Ìgbà tó wá ń lọ yẹn, Ọbásanjọ́ make sure pé owó wà ńlẹ̀. Òun nìkan ni president Nàìjíríà tó ti fi owó lẹ̀ jù nígbà tó lọ. Ìgbà tí gbogbo Nàìjíríà dàrú pátápátá pátápátá, Ọbásanjọ́ tún make sure pé foreign reserve wà. Ó tó tún kó mẹ́kọ̀ọ́ tó gbé fún Yar'Adua. Ìgbà tí Yar'Adua bẹ́ẹ̀, gbogbo yẹn sọ pé Yar'Adua ló dájú wá. Ìgbà tí Yar'Adua débẹ̀ gan, tí Yar'Adua tó ń sọ yìí, ṣé mọ́ 48 billion tó lóun fẹ́ fi ṣe dredging, pé wọ́n fẹ́ yọ òkúta kúrò lórí River Niger, mo ná kówó yẹn sí, and a lot of things like that. But problem Ọbásanjọ́ ni wípé kò àwa Yorùbá àti Ìgbò àti àgbàdo ẹ̀, North nìkan ló máa ń padà favour. Even gan ìjọba yẹn gan, ó gbé fún Yar'Adua, northern ni.
Ẹ má máa sọ pé president kò ní right ní Nàìjíríà, ó ní right àti gbé fẹ́ni tó wù wọ́n ń gbé fúnra wọn ni. Mo ṣe rí nìyẹn. Yàrá nǹkan tó ń dà lúrú ni mo sọ fún yẹn. So bàbá dẹ̀ ní ibi tó dáa sí ni pé nípa pé olówó dé yẹn, mi ò mọ ẹni tó kówó jẹ ẹbẹ ẹni tó kówó jẹ, but pé èèyàn kówó jọ fún Nàìjíríà, Ọbásanjọ́ bàbá gidi ni ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ó dà, ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí i àti ìjọ tọ́lọ́run ti lò yín.
Èmi ní Apostle Daniel Adeniyi Ayọ̀ọ́lá ti ìjọ TCMC tó wà ní H Court Street, Àdìgbẹ́, Abẹ́òkúta, Nàìjíríà.
Báwo làwọn èèyàn ṣe
Àdírẹ́sì mi ò pọ̀. Tó bá ti dé police station ní Àdìgbẹ́, tó bá sọ pé òun béèrè Good Morning Jesus, èmi náà ń pè ní Good Morning Jesus. So, Pastor TCMC, ó tán.
Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín àtòjú òpó ayélujára tí wọ́n ti lè bá yín pàdé.
Tẹ́ bá fẹ́ bá mi pàdé, 08031114450, àbí better put bá ṣe máa ń sọ common kìíní, 08031114450. But ẹ̀yin professional people, wọ́n ní kò dá bẹ́ẹ̀.
Ó dà, lójú òpó ayélujára ńkọ́? Bóyá Facebook ní.
Ẹ bá sọ pé Ayọ̀ọ́lá Daniel TCMC, orúkọ ìjọ mi náà ló ń jẹ́ TCMC, Ayọ̀ọ́lá Daniel TCMC ní Facebook. Then nínú TikTok, tẹ́ bá ti rí Facebook mi, ẹ máa get àdírẹ́sì TikTok mi.
Ok. Ó dà, ẹ ṣeun. Ẹ kí àwọn èèyàn lẹ́ẹ̀kan sí i ká sì máa yọ̀ǹda yín.
Mo kí gbogbo èèyàn lẹ́ẹ̀kan sí o. Èmi náà ní àbúrò yín, ẹ̀gbọ́n yín, bàbá yín, ọmọ yín, Daniel Adeniyi Ayọ̀ọ́lá ti ìjọ TCMC.
Tọ́ ẹ ṣeun gan ni. Ẹ subscribe sí Bembeyeke TV bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, kẹ́ sì share ẹ̀ dáadáa.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù.
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.